Nígbà tó ṣì kéré, ó ṣeé ṣe kó jẹ́ àwọn òbí ẹ ló máa ń kọ́kọ́ lọ bá pé kí wọ́n ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ ní báyìí, ó lè máa ṣe ẹ́ bíi pé ọ̀rọ̀ ẹ ò lè yé àwọn òbí ẹ. Ó sì wù ẹ́ kó máa sọ bó ṣe ń ṣe ẹ́ fún wọn. Tó bá wá lọ bá wọn, àmọ́ tó ń ṣe ẹ́ bíi pé wọn ò rí tiẹ̀ rò ńkọ́? O lè jágbe mọ́ wọn lérò pé wọ́n á wọ̀dọ̀ ẹ. Àmọ́ tó o bá jágbe mọ́ àwọn òbí ẹ, ìyẹn ò ní kí wọ́n gbọ́rọ̀ ẹ̀. Ìwà àrífín ló tiẹ̀ wù yẹn. Ó sì lè pinnu pé o ò tiẹ̀ ní bá wọn sọ nǹkan kan. Àmọ́ nínú Òwe orí 15 ẹsẹ̀ 22, Bíbélì sọ pé tó o bá sọ tinú ẹ̀ jáde, ọ̀rọ̀ ọ̀hún ò ní yanjú. Torí náà, téèyàn bá dákẹ́, tárẹ́ á bá a dákẹ́. Á dáa kó o dúró dìgbà tẹ́ máa lè ráyè jọ sọ̀rọ̀. O tiẹ̀ lè kọ lẹ́tà sí wọn, kó o fi tọ̀wọ̀tọ̀wọ̀ kọ gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ síbẹ̀. Àmọ́ jẹ́ ká wò báyìí ná. Ká sọ pé ó wu àwọn òbí ẹ kẹ́ ẹ jọ sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ ò wù ẹ́ sọ. Bóyá o ṣẹ̀ ti iléèwé dé ni tínú ẹ ò sì dùn. Ká sòótọ́, tọ́rọ̀ ò bá wù ẹ́ sọ tó ṣáà ń fagídí sọ ọ́ torí páwọn òbí ẹ fẹ́ kó o sọ̀rọ̀ dandan, ó lè dojú ọ̀rọ̀ rú, ẹ sì lè má gbọ́ra yín yé. Síbẹ̀, tó o bá dá wọn lóhùn, inú tiẹ̀ gan ò ní dùn. Àwọn òbí ẹ lè wá máa rò pé ọ̀rọ̀ òun le jù bẹ́ẹ̀ lọ, tàbí kí wọ́n máa rò pé òun fi nǹkan pamọ́ fáwọn. Ohun tó o lè ṣe ni pé kó o kọ́kọ́ bá wọn sọ ohun kan tí ò ní ẹ́ lára láti sọ tàbí ohun kan tó o fẹ́ràn. Ìyẹn á kọ́kọ́ fi ẹ́ lára balẹ̀ ná, wàá wá lè sọ tinú ẹ̀. Máa fi sọ́kàn pé àwọn òbí ẹ fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ó sì yẹ kó jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Torí náà, mọ bó ṣe máa bá wọn sọ̀rọ̀, tọ̀wọ̀tọ̀wọ̀ ni kó o bá wọn sọ. Máa wò wọ́n bí ọ̀rẹ́ ẹ, wọn kì í ṣọ̀tá ẹ. Ṣé o fẹ́ gbọ́? O nílò ìrànlọ́wọ́ wọn kó o lè mọ bó ṣe máa kojú àwọn ìṣòro tó sì máa yọjú.